Níṣe ni ọ̀rọ̀ máa di ariwo díẹ̀ lórí ẹ̀rọ ayélujára nígbà tí ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, tó sọ̀rọ̀ nípa ìwọ́de tí àwọn ọ̀dọ́ tó ń bẹ̀rẹ̀ lórí ìnira ọ̀wọ́ngógó àti ebi tó gba Nàìjíríà, tó sì ń pàrọwà fún wọn pé kí wọ́n jáwọ́ lórí ìwọ́de náà, kí wọ́n má ṣe ṣe ìwọ́de, ṣùgbọ́n tó jẹ́ kó di mímọ̀ fún wọn pé bí wọ́n bá wá lọ fi ìwọ́de tí wọ́n dí àwọn ọmọ Nàìjíríà tó fẹ́ wá oúnjẹ òòjọ́ wọn lọ́wọ́, tó fẹ́ fi dí wọn lọ́wọ́ tí wọ́n jẹ́ kó kọjá, wọ́n ní wọn yóò rí pípọ̀ ojú òfin àti pé ó kó àwọn àti òfin Nàìjíríà. Ọ̀rọ̀ tí Rẹ̀mí Tinubu tó sọ tọ́pọ̀ èèyàn ò rí nǹkan tó burú nù ẹ̀ yìí ní làwọn èèyàn máa gbà sórí lórí ẹ̀rọ ayélujára tán bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sí obìnrin náà wípé ó ń lérí ètò olóyìnbó ń pè ní threat sí àwọn tó fẹ́ ṣe ìwọ́de, wípé kì í ṣe ọ̀rọ̀ ìjayà àti ọ̀rọ̀ halẹ̀ bẹ́ẹ̀ ló yẹ kí ẹni tó jẹ́ màmá gbogbo Nàìjíríà kó máa sọ sí àwọn ọ̀dọ́ tó fẹ́ ṣe ìwọ́de. Lásìkò tí Olúrẹ̀mí Tinubu tó ń bá àwọn ìyàwó àwọn gómìnà ní Nàìjíríà ṣèpàdé ní ilé ìjọba l'Àbújá ní ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ yìí tó kù ọjọ́ kan tí ìwọ́de náà yóò bẹ̀rẹ̀, ni ló jẹ́ kó di mọ̀ pé àwọn kò wá ṣeré nílé ìjọba, òun àtọkọ òun àwọn ò wá ṣeré nílé ìjọba. Ó lọ́pọ̀ nǹkan làwọn ń ṣe láti yí orílẹ̀-èdè Nàìjíríà padà. Kódà ó jẹ́ kó di mọ̀ pé àwọn tí ìgbésẹ̀ tọkọ òun ti ń gbé àwọn tí yóò yí Nàìjíríà padà ní, ṣùgbọ́n ọ̀rọ̀ gba sùúrù nítorí kì í ṣe nǹkan kíákíá. Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, ọmọ bíbí ìpínlẹ̀ Delta, tó wá jẹ́ kó di mọ̀ pé kí àwọn tó fẹ́ ṣe ìwọ́de kan túnú rò, kí wọ́n jáwọ́ nítorí pé ó lè di wàhálà, àwọn oníṣẹ́ ibi lè já àgbà mọ́ wọn lọ́wọ́. Ó ní gbogbo dúkìá àti ẹ̀mí tó fi ṣòfò lọ́yìn ìwọ́de EndSARS ọdún 2020 ó sì ń rókì lọ́kàn gbogbo àwọn èèyàn àti lórí àwọn èèyàn, ó lélẹ̀ ló ń ba àwọn èèyàn lẹ́rù. Ó wá jẹ́ kó di mọ̀ pé bí wọ́n bá tiẹ̀ ṣe ìwọ́de, káwọn olùwọ́de náà kó má fi tiwọn dí gbogbo àwọn tó kù lọ́wọ́ o. Ó ní bàbá ń ṣèwọ́de wọn gẹ́gẹ́ bí ẹ̀tọ́ wọn, ká fi àwọn tó fẹ́ wá oúnjẹ òòjọ́ wọn lọ táwọn ò darapọ̀ mọ́ ìwọ́de, ká fi ẹ̀tọ́ tiwọn náà ká má ṣe fi dùn wọ́n, kí wọ́n jẹ́ kán jáde. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, bí wọ́n bá wá lọ ń dí àwọn èèyàn náà lọ́wọ́, a jẹ́ pé ó kù àwọn àti àwọn agbófinró, ìyẹn àwọn àtòfin Nàìjíríà, láti lọ kojú ara wọn. Ọ̀rọ̀ yìí ni àwọn ọ̀dọ́ máa rí pé Rẹ̀mí Tinubu ó halẹ̀ máwọn ni, tó sì bẹ̀rẹ̀ sí ní máa sọ̀sọ́kùsọ sí obìnrin náà. Kódà àwọn kan ń ṣépè fún un, ṣùgbọ́n táwọn kan ń gbèjà Olúrẹ̀mí Tinubu pé kò sí ọ̀rọ̀ tó burú nínú ọ̀rọ̀ tó sọ, tó ti jẹ́ pé níṣe ni wọ́n ń fọ ọ̀rọ̀ náà mọ́ra wọn lọ́wọ́ bí ẹni gba ìgbọ́ ọtí lórí ẹ̀rọ ayélujára.